Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Colleagues ẹ, àwọn èèyàn ò mọ̀ wípé ẹjọ́ ń play dramas ni. Gbogbo àwọn drama tán dẹ̀ fún ẹ yẹn, dead on arrival ni. Àwọn colleagues ẹ, ẹ yé rẹ́rìn ẹ. Orí plane tó ti lọ ló ń juwọ́ sí, eléyìí ti lọ. Àwọn colleagues ẹ ń ṣoríire, ojoojúmọ́ la máa ń gbọ́ àwọn colleagues ẹ. Wàá dẹ̀ mórí eléyìí ṣoríire báyìí o, oríire báyìí, oríire báyìí o. Wọ́n lò tiẹ̀ sọ́nbì kan, wọ́n lè sọ pé babalábúlé òṣìṣẹ́. Wọ́n lò bá tún yí padà, ó lémi ni mo ṣe fíìmù èèyàn kan tí ó tà. Ìwọ ló ní babalábúlé òṣìṣẹ́ pé tó sì parọ́ mọ́ mi pé èmi mi jẹ́ kí fíìmù èèyàn kan ò tà. Ìwọ gan ò lè tà mọ́. Gbogbo ẹni tó bá ti lọ́wọ́ sí ìṣubú Lizzy àbí bànújẹ́ Lizzy, kàkà kí n ṣubú, kàkà kí n rí bànújẹ́, ẹ̀yin lẹ máa rí ṣubú àti bànújẹ́. Mo máa ń sọ fún yín, ẹ dẹ̀yìn lẹ́yìn mi. Bẹ́ẹ̀ bá dẹ̀ dẹ̀yìn tọ̀, ẹ dúró síbẹ̀. Nítorí yín bá rí, ojú yín rí. Wọ́n lè sọ pé mo ṣe fíìmù èèyàn kan tí ó tà. Ṣé torí ẹ̀ lẹ ṣe bẹ̀rẹ̀ àwọn colleagues ẹ? Ẹ ti wá plan àwọn concocted fake chat tẹ́ ẹ máa gbé síta. Ẹ lè fi mí ta fíìmù o. Ẹ lè fi mí ta fíìmù. Bàbá lábúlé ò ń disappoint èmi. Ìwọ gan fún mi, ìwọ gan kẹ̀dẹ̀ ni, ìwọ gangan fúnra ẹ. Ìwọ gan o ò lè jára ayé mọ́. Porogodo ayé ti lù fún ẹjọ́ ti tán fún ẹ. O ò lè méèkì ẹ mọ́. O máa ṣẹ̀sín kú ni. Èyí tó ṣe ìwà regret pé o ṣe. Àwọn ará Tom Jones ò tí ì ṣe tó wọn náà. Ṣé wọ́n ṣe táwọn ará Tom Jones ni? Àwọn ọ̀dàlẹ́ ni. Àwọn èèyàn ń sọ pé ta ló sọ fún pé òun lọjà, ta ló ròyìn fún pé òun lọjà. Ó máa léèyàn kan tó máa sún mú ẹ tó sọ fún pé òun lọjà. Àṣàrà yín ni só ti ń rùn. Ah, mo jùrù o, mo jùrù jùrù. Ah, ó dẹ̀ dúró bẹ́ẹ̀ yẹn for 5 years. Ó try o. Ah, 5 years ó dẹ̀ fi ń gba informations. Ẹ má jẹun fi mí lẹ̀, ẹ jájọ máa dínra wa gbẹ. Is a joy giver. We want her alive and happy. Kí ló dé gan? Ah, eléyìí tí ẹ tú, eléyìí tú, eléyìí tú, eléyìí tú búyẹ̀rì. Eléyìí aná tí wọ́n á sọ fi bí sílẹ̀, má sọ nǹkan kan mọ́. Ihun tó ṣe fún mi á ṣẹlẹ̀ sí yín lágbára àwọn tó nílé ayé tọmọtọmọ yín. Kí n fi ta nílẹ̀. Bísí ló dùn fún mi jù. Ẹ mọ iye ọdún tí mo ti yẹn ń dí ọ Bísí. Ẹ mọ iye ọdún tí mo ti yẹn ń dí ẹ. Tí mi ò bá mú Bísí lọ́rùn ọwọ́, báwo ni gbogbo ẹ ṣe máa zẹ̀? Bísí pé voice note mi síta. Ah, wọ́n ṣà ń sọ, ta ló sọ fún pé òun lọ ọjà? Ta ló sọ fún pé òun lọ ọjà? Ta ló sọ fún pé òun lọ ọjà? Ta ló sọ fún? Ẹ ọlọ́lọ́kùn ṣọ wa, màálù tí ò ní rù. Ẹ mọ iye ọdún mo ti yẹn ń dí ẹ̀ bọ̀. Ta nínú yín tó á máa gba owó lọ́wọ́ yín? Inú yín ìbéèyàn kan bá gba ₦50,000 lọ́wọ́ yín tó wá ṣe irú ṣóò tí Bísí ṣe yìí, ẹ máa kú yányán ni. Ẹ ti wà mọ́ṣúárì, ẹ máa fabẹ́rẹ́ gúnra yín kẹ́ tó fi gánmọ lọ́mọ. Gbogbo àbòsí tẹ́ ẹ bá ṣe, ó máa ṣẹlẹ̀ sẹ́yìn náà. Kò sábòsí tẹ́ ẹ bá ṣe, ó máa ṣẹlẹ̀ sí yín. Irọ́ o, she's not supporting me. Hours she was standing to stage show, she was getting monetization on her page and she's carrying the video tèmi bá ṣe to get money on her own. So níbi tí mo lọ lọ́hùn, nígbà tí mo rí pé monetization yẹn e get as e be, tèmi ti rí àwọn nǹkan kan, ó wá ṣẹmọ̀, òun náà ló sọ fún mi, "Mami, ẹ jẹ́ ká máa fi monetization yín gbowó. Ah, èrò tẹ́ ẹ níyẹn tóun bá ní mi ò ní ìdí ẹ̀. Ẹ mami, tẹ́ bá ní ìdí ẹ̀, ẹ jẹ́ ká máa pín fún àwọn warriors." Ó dáa, Gbà password mi rè, èmi kẹ̀dẹ̀ ní bínú tèmi ṣe rí rè, bínú tèmi. Ó yá, password rè, ó yá, wọlé wá. Èmi ò kú mọ̀ gbogbo ọjọ́ ń ṣiṣẹ́ pọ̀. Ó ti yẹ yín bọ́. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, wọ́n ti sọ fún mi tipẹ́tipẹ́ bọ́. Àwọn ibì kan mi ìtumọ̀ pọ́jọ ṣiṣẹ́ débẹ̀ ni. Àwọn ibì kan wà tí mi mọ̀ pé wọ́n tún jọ wà ní. Ó dẹ̀ gba password, wọ́n kọ̀ lọ́ máa wá, á lọ bú eléyìí, á wá bú mi, màá dáhùn. Wọ́n á lọ bú eléyìí, á wá bú mi, màá dáhùn. Aṣọwó ń lùtẹ̀ nínú account. Ó kọ́kọ́ gba owó, ó kọ́kọ́ sá lọ 3 days, mi ò rí. Tí máa rí, ọ màmí, ọ 3 days, màmí ẹ̀ pé mi, ọlọ́pàá gbé mi láti jẹta, ọlọ́pàá ló gbé mi láti jẹta. Màmí, wọ́n ti gbá fóònù tí mo lè fi gbowó monetization. Ó dà, kò burú, ó dà, kò burú. Ẹwẹ́ tó ń ṣe ṣóò fún mi o. Àwọn sọ, ẹ sọ fún Lizzy kó má sọ ọlọ́wọ́ bá wọ̀nyí ní èpè. Ẹ̀yin abiagba, ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dájú, ẹ̀yin abatẹnijẹ́. Ẹ mọ ohun tí mo ẹ̀ǹdí ọ̀bọ̀ ń bẹ̀, ẹ mọ ohun tójú mi rí, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹnu ṣòkí ló record voice fún Mr. Lawal ò ní kankan náà ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, kò ní ẹyọ kan náà ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Kí ló record voice fún? Kí ni ìyàtọ̀ ẹnu ìṣó Dorcas àti Bísí? Even Esabod gan ta ló worst. Esabod ò post. Esabod ń ṣe báyìí, ṣe rí, ṣe rí, òun náà dẹ̀ play voice note. Ẹ̀ṣẹ̀ kan tẹ́sàbọ̀dù ṣẹ̀ mí nìyẹn mi for life. Ètí ẹ̀ nílé ayé yìí, kéèyàn má ní dignity. Mo hate ẹ̀ because kọ́ ló ń jẹ́ ká gùn lẹ́mìí. Mi ò lè bẹ́ ṣe, o lè ràn mí lọ́wọ́ kí n kọ́lé, kí n ralẹ̀, kí n ṣoríire. Òun record àwọn èèyàn kiri. Ọjọ́ ni mo fẹ́ ṣe yẹn dà. Àwọn tí mo dẹ̀ ń bàtà nínú ayé, they are not people táyé tiẹ̀ gbọ́dọ̀ ah irọ́, torí mo gbọ́dọ̀ protect wọn, mo gbọ́dọ̀, because àwọn ni source of joy tèmi. You don't understand? Alọ́bẹ̀lẹ̀ ìjà, alọ́ba ó ti rí pé òun ò ní crowd, abẹ́lẹ̀ ìjà, abátọ̀ ń jà, abátibí jà, èmi á máa dáhùn, òun gbowó. Ngbà tó yá o, wọ́n tún gbowó ọdún ke, wọ́n tún gbowó oṣù kejì, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbowó, mi ò rí kankan. Ngbà tí ọ̀rọ̀ kíní wá ṣẹlẹ̀ tí mo pe Franco, bàbá Frank Balẹ̀, àwa get another second page yẹn la fi ṣe Lizzy Anjorin 2. Wàláì, first month báyìí, máa yẹn dẹ̀ ní owó star tẹ́ ẹ pa. Mo ní ẹ má fún mi, ẹ jọ̀ọ́, Ọlọ́run jẹ́ kí n bá wọn parọ́, because show tá à ń ṣe, ìyẹn mẹ́ni tó máa ṣe show fún tó ẹ pé deep down kò ṣẹ́ tẹ́ni ẹ bá lọ sunkún tó tún wá lọ gbowó. So èmi ò fẹ́. Máa dẹ̀ ní ta ni káwọn fún. Mo dẹ̀ pa àwọn warriors, mo sọ fún gbogbo yín bí ta ni kán fún. Mo dẹ̀ ó yá, ẹ̀fẹ́ èèyàn bá ìgbà tó yẹn gan òtútó, mo tún fi kún, ó yẹ lọ fún àwọn èèyàn báyìí. Èmi ò ń gbà á. Àṣàbẹ̀gùn gbowó tó ń sìn Lizzy ló bá di fake life, ó di China light, ó di gbọ́, ó dà o. Ìwọ ń sọ nínú bíbá ẹ̀, ó ní ẹjẹ́ ń kọrin ẹ fún. Ah, mo wish kí n débẹ̀ yẹn, mo ń bọ̀, ẹ mà ń bọ̀.
Ó ti yẹ ọmọ ọkọ ẹyọ, ọmọ ọkọ ẹyọ kan ṣoṣo tó mú tira, ó padà lé dànù.
So ẹyọ kan ló ń gbé lọ́dọ̀ mi. Ee, sórí pé ọmọ nǹkan kan pa mi. Sọ ọmọ ọkọ ọmọ ó ti rí ìwọ tọmọ ẹ ò ní bàbá. Pa mi, ẹyọ kankan ló wà lọ́dọ̀ mi o, kó o gbọ́ dáadáa.
Ló jalè ni. Ó
Ṣé bó ti gbé WhatsApp ẹ̀ síta? Mo ló jalè ní tòótọ́. For real, mo sọ fún ẹ kó jalè torí o ní phone number ẹ, àbọ̀ ní phone number ẹ. Gbà wá, ẹ gbà wá o. Ó tún ti ń flag. Ó dà, kí ló ń flag fún? Ebi wọ́n ti sọ̀rọ̀, ibi wọ́n ló ń ṣe fracas. Èmi ò bẹ́ẹ̀ ṣe fracas. Òtítọ́ lèmi gbé wá, òtítọ́ ni mo gbé wá. Ṣé dípò mọ nǹkan kan pa mi? Mo mọ̀ pé o ní nọ́mbà ẹ̀, mo dẹ̀ fẹ́ wù ẹ́. Ṣé snitch ni ẹ́? Ó dẹ̀ padà jẹ́wọ́ fún mi pé snitch ni ẹ́. Yes kẹ́, à ń fi ẹ̀ṣẹ̀ sí ni, à ń fi gbogbo yín blackmailers tẹ́lẹ̀ súnmọ́ ìdílé wa, à ń fi yín ṣẹ̀ sí ni, torí mo mọ̀ pé gbádùn voice note. A dẹ̀ fún yín ní material original dẹ̀ wà ń bí á yà ẹ́ lẹ́nu game tí mo gbá fún ẹ. Ìwọ náà sọ́nsẹ́ lọ́mọ ẹyọ kan ṣo ló wà lọ́dọ̀ mi. Ìwọ rò bẹ́ẹ̀ pé ẹyọ kan.
Ńgbà tẹ́sàbọ̀ sọ pé ah, ọ kankan ẹ̀ ọmọ ọkọ ẹ̀ ó lo menstruation pad ẹ̀, orí tí mo da gbóyún sí free, orí pé mo da yín sí free. Mo ní à Esabod kúkú ti sọ wípé mo fi menstruation ọmọ ọlọ́mọ, mo fi ṣe menstruation ẹ, mo fi menstruation ọmọ ọlọ́mọ, mo lọ fi ṣògùn owó. Game ni mo gbá fún yín, ẹ̀gbọ́n, torí tẹ bá sì mọ̀ pé ó wà lọ́dọ̀ mi, ẹ sì máa hámà ẹ̀ mọ́. Kó dẹ̀ mọ̀ pé town carrier ni ẹ́, ìwọ ló máa spread ẹ̀. Lèmi ṣe wá gbéṣẹ́ yẹn fún ẹ kẹ́ ẹ lè bá mójú kúrò lára ọmọ yẹn. Wàá dẹ̀ rí pé gbà tí mo gbá game yẹn, ẹ mójú kúrò lára ọmọ yẹn, àbẹ́ ẹ mójú kúrò. Ọmọ náà mọ ó ti parí yunifásitì ẹ̀ báyìí, ó ti ń ṣe another thing, a dẹ̀ be happy inú ilé wa, torí pé I'm ahead of you. Mo gbá game fún ẹni. You can't hear me kẹ ẹgbẹ́ ẹ̀gbọ́n mi mọ́. Game ni mo gbá fún ẹ, game ni mo gbá fún ẹ. Sórí sìn tí mi ò bá sọ bẹ́ẹ̀, tẹ́ bá sì mọ̀ pọ́mọ yẹn wà lọ́dọ̀ mi, ẹ sì máa bully ẹ̀. Game ni mo gbá. Mo dẹ̀ ti mọ̀ pé town carrier ni ẹ, so mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún èèyàn kan náà. Mo dẹ̀ rí pé lẹ́yìn tí mo ti sọ fún yín, lẹ bá fọmọ ẹ lọ́rùn lẹ̀. You can't hear me kẹ̀? You can't hear me kẹ̀? Ẹ dẹ̀ fi lọ́rùn sílẹ̀. Game ni mo gbá fún ẹ because ìwọ ló easy láti gbá game yẹn. Sórí bí mo ti smart ju ẹ lọ. Ẹ Anike má ṣe kà mọ́, but with ways you are talking now, it is me you guys are working together, so why calling them blackmailers? Working together kẹ́ ó dà pé lórí burúkú lélẹ̀, ó dà pé lè ṣe ẹ̀ṣin lójú oorun, ilé iṣẹ́ ìjí lójú oorun ní pẹ́lẹ́. Mo mọ̀ kó ṣe ìjí lójú oorun ni. Ó ti rí orí game tí mo gbá fún ẹ. Mo sọ fún ẹ pé bring it on, bring it on.
Padà dúgbò olè mọ́mọ yẹn ni.
Ẹ ṣe bó lè wà ní.
Ó dúgbò olè mọ́ tó gbé gold.
Ẹ nà ó toró ògọ̀, toró rí tiẹ̀ ti dàrú. Mo fi gbá game fún yín ni. Ó wà lọ́dọ̀ mi, nǹkan kò ṣe. Ó wà lọ́dọ̀ mi, nǹkan kò ṣe. Ó wà lọ́dọ̀ mi, nǹkan kò ṣe, nǹkan kò ṣe. Ọ̀dọ̀ mi gangan gan ló wà. Mo fi gbá game fún yín ní kẹ́ lè bá mójú kúrò lára ẹ̀, torí mo notice pé gbogbo èèyàn tí ń bá love lẹ máa ń bully, including Àríkẹ́. Mo gbá game fún yín ni, ẹ dẹ̀ wọṣẹ́. Mo gbá game fún yín ni. Sórí pé o gọ̀, tó bá yẹ pé tòótọ́ ni mo sọ nǹkan tó wà very deadly fún ẹ, bó ṣe máa wá sọ́ọ̀rì. Gbogbo ibi tó bá ń lọ nílé ayé yìí, má sọ fún yàn, kò sọ̀rẹ́. Mo máa sọ fún yín bí o fẹ́ kọ́lé, o fẹ́ ralẹ̀, má sọ fẹ́ anybody, má jẹ́ kán mọ ibi tó ń lọ. Àtijọ́ tẹ ti gbọ́ pé ó kúrò lọ́dọ̀ mi, kí lẹ ṣe? Àgàgà wọ ọjọ́ tí mo ti sọ pé ọmọ ẹ ti kúrò lọ́dọ̀ mi o, ọmọ ẹ ò sí lọ́dọ̀ mi mọ́, ọmọ wà kò lè gbọ́dọ̀ mi mọ́. Ṣé ẹ fi lọ́rùn lẹ̀? Ẹ fi lọ́rùn lẹ̀. Bó ti gbàgbé pa àtújọ lọ ṣeré, àjọ lọ síbi tá a ti jọ lọ ṣeré, àbó ti gbàgbé? Gbogbo wa jọ pẹran bíbá ẹni lọ́jọ́ ọdún, gbogbo àtújọ pẹran ni lọ́jọ́ ọdún bíbá jọ wà ní gbogbo àjọ máa. Tó o bá ti rí lọ́dọ̀ mi, mo èmi ni mo rán lọ́bì kan. Tó o bá ti rí, mo gbá game fún yín ni. Mo gbá game sórí pé mo wà ó, sórí pé torí tí mi ò bá ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ kọ́mọ yẹn, ẹ fẹ́ kó nísinmi. Tẹ́ bá ti rí pé mo love anybody, kíní yẹn náà lẹ ṣe fún Mr. Lawal, bí kẹ́ ẹ máa dá gbowó mi ni, kẹ́ ẹ máa dá gbowó mi, kẹ́ ẹ máa dá gbowó mi. Eléyìí o Lizzy, tọ̀hún o Lizzy, tibí Lizzy, báyìí nǹkan tẹ ṣe àtàkà Àríkẹ́, ìtorí owó, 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 owó. Bọ́mọ yẹn ṣe wà lọ́dọ̀ mi, tẹ́tí rí tó ti ń lo gold, tó ti ń wọṣọ gidi lójú yín. Gold tí mo gbé fọ́mọ yẹn, gold tọmọ yẹn lò ti Lizzy ni, bí kí n gbé fún yín ẹ. Ok, jaja, please. Mo fẹ́ ṣe àwọn kankan gan nísìn ká tó lọ. Ẹ ó rí pé mo play ẹ ibo la délé ni. Mo gbádùn show yìí. Ibi ọ̀rọ̀ Ayọ̀mídé la wà, ṣé bá jọ wà ní ngbà tó ní ẹ ọmọ yẹn ó tún wá sọ́dọ̀ yín. Mo ní wà ń bí, mo ní ẹ̀dì yòókì kú kéèyàn dẹ̀yìn ẹnu sórí. Tó bá fẹ́ ọkọ, o gbọ́dọ̀ fẹ́ ọkọ ọmọ ẹ, o gbọ́dọ̀ fẹ́ ọmọ ọkọ ẹ bí ọmọ ẹ. Mo ní ṣó mọ̀ wípé tó o bá tọ́jú ọmọ ọkọ ẹ, ọmọ tiẹ̀ tó ń tọ́jú o ò rí tọ́jú.
Àbí mi sọ bẹ́ẹ̀ fún ẹ? Ah, mami, adúrú nǹkan tó ṣe fún yín. Mo ní kí ló ṣe? Tó bá jẹ́ ọmọ bíbí inú mi ń kọ́, mò ń gbá ẹ níṣó nítorí ògọ̀. Kò fìgbà kan kúrò lọ́dọ̀ mi kẹ́ ẹ kó sì lọ. Kò fìgbà kan kúrò lọ́dọ̀ mi kẹ́ ẹ kó sì lọ, kẹ́ ẹ kó sì lọ, kẹ́ ẹ kó gborí burúkú yín lọ.